أفديك روحي.
مركزي أفديك روحي.
مركزي أفديك روحي.
مركزي أفديك روحي.
مركزي أفديك روحي في حياتي ومماتي.
مركزي أفديك روحي.
مركزي أنت طبيبي منقذي من جهالاتي.
مركزي أفديك روحي.
لرجال يخدمون العلم في كل الجهات.
مركزي أفديك روحي.
ويديم النصر فينا بنبي بركات.
مركزي أفديك روحي.
مركزي أفديك روحي.
مركزي أفديك روحي.
استعدوا للنضال.
استعدوا للنضال.
أبا استعدوا للنضال.
استعدوا للنضال.
يا أبطال علم الدين قد آن النضال.
استعدوا للنضال.
انسيابوا في الأرض كالأشبال ومدوا لا تبالوا.
استعدوا للنضال.
علموا الناس علوم ليس يدريها رجال.
استعدوا للنضال.
مركزي جاء بعلم كراتب المعجزات.
استعدوا للنضال.
لرجال يخدمون العلم في كل الجهات.
استعدوا للنضال.
استعدوا للنضال.
استعدوا للنضال.
استعدوا كالخلوري.
استعدوا للنضال.
Èsì dé.
Ìdí máa ń láì máa dá orin yẹn dúró sí ní ẹ̀ tó bá ti dọ́rọ̀ irú àwọn ọ̀rọ̀ báyìí. A'udhu billahi minash shaitani rajim. Ń bọ̀, ilé sáré pa tó ń pariwo ní ìbàyẹn. Náà fẹ́ kó silent dáadáa báyìí, ariwo yẹn ti fẹ́ pọ̀ ju vẹ́ǹtì. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ẹjọ́ tó bá ṣe ń wọlé, máa bá mi share program yẹn, torí tí n bá padà wọnú ọ̀rọ̀ tán, mo lè má lè máa sọ ń pẹ́ bá mi share, bá mi like mọ́. You understand? Tẹ́ bá ṣe ń wọlé, àwọn bá mi share program yẹn sí gbogbo ibi tó máa ń share sí, tó máa fi ń débi tó yẹ kó dé. Torí ọ̀rọ̀ alẹ́ yìí, ọ̀rọ̀ tí wọ́n ń pè ní òfórí òdodo òfọ́mọ́lẹ̀ gidi tí ó túká sára yìí, tí ó bára alé, tí ó bára oko. Sọ ma bá mi ṣí ẹ̀ dáadáa. Mo kí gbogbo àwọn tó ń wọlé o. Mo rí bàbá wa Sanni Ṣíṣe Gàmbàrí, mo rí bàbá wa Abdulhakeem Olúwakẹ́mi Adédọ́yìn àti gbogbo ẹ̀yin tí a ti ṣáájú náà. Mo kí gbogbo yín pátápátá, Ọlọ́run ní dààmú yín. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Àfáwà Abdulhamid Babatunde Almaruf, mo kí gbogbo yín. Bọ́dà Karim Osman, mo kí ẹ̀yin náà, Ọlọ́run ní dààmú yín. Gẹ́gẹ́ bí a ṣe wá ìṣọ́ Ọlọ́run kó lọ́dọ̀ ṣèitán olùmúniṣìnà àti olùfi nǹkan tí ò dá síyàn lẹ́nu láti sọ, àwa ìṣọ́ Ọlọ́run kó lọ́dọ̀ ẹ̀. Ẹ bá ń share program ẹ̀ gẹ̀rẹ́, máa tẹ love likes, love likes. Ẹ bá ṣe ń tẹ love like, ẹ máa share. Brother Adé Adaralóyè, Razikullah Adaralóyè láti South Africa, kò ní bàjẹ́ o. Ọlọ́run yóò dáa fún yín sí níbẹ̀ tí tẹ́ wá yẹn. Ọlọ́run jẹ́ kẹ́rù kẹ́kẹ́rù wálé ṣáàlá. Ọba tí ó ṣàánú wa, tí ó ṣe wá mùsùlùmí, tó sì pè wá ní mùsùlùmí òdodo, torí mùsùlùmí òdodo lẹni tí ó dúró sórí hákù tó jẹ́ òdodo ọ̀rọ̀ ẹ̀sìn, tí ò ní ṣe iṣẹ́ ọ̀hún, tí ò ní fi politics ṣe ẹ̀sìn. Mùsùlùmí òdodo nìyẹn. Mùsùlùmí òdodo lẹni tó jẹ́ pé tó bá ródodo, kò ní kí ẹ̀ ń tẹ́nì kankan fẹ́ ṣe fún, yóò dúró sórí òdodo. Mùsùlùmí òdodo ni ẹni tó jẹ́ pé tó bá ródodo báyìí, kò.
Kò ní wò ó pé ta ni ọ̀rọ̀ yìí máa bá, ta ni ọ̀rọ̀ yìí ó kàn, ta ni ọ̀rọ̀ yìí yóò bá tó jẹ́ pé òun lè padà máa ṣépè fún mi. Kò ní wo bẹ́ẹ̀, yóò dúró sórí ọ̀rọ̀ yìí, yóò sọ bẹ́ẹ̀ bó bá ṣe rí. Àwa là yóò sì yànnà náà débi pé kódà wọ́n á fẹ́ lè máa rí ẹni láláṣejù. Níta ń pè ní mùsùlùmí òdodo nìyẹn. Tọ́lọ́run ti bá wa sọ̀rọ̀ ní Al-Qur'an. Ah, ẹ má bínú, brother Abdulhakeem Adéwùnmí, Ọlọ́run bá a ṣe dáadáa fún yín. Ó wù mí láti recognize everybody, ṣe understand? Tá bá ṣe ń wọlé, inshallah, màmá recognize presence everybody yín tá bá ṣe ń wọlé. Mo kí yín, brother Abdulhakeem, Ọlọ́run kí yín jù mí lọ, inshallah. Mùsùlùmí òdodo lẹni tó jẹ́ pé kò ní wo ohun tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀dá kankan tó bá fẹ́ sọ̀rọ̀. Mùsùlùmí òdodo kò ní ṣe nǹkan torí ó fẹ́ gba oore lọ́wọ́ anybody. Ẹ gbọ́, mùsùlùmí òdodo bẹ́ẹ̀ sì ni kò ní wo pé mo máa lose kankan lọ́wọ́ anybody tó òdodo bá délẹ̀. Mo kí àfáà mi Ọládégà Samad, Ọlọ́run bá ṣe dára fún yín. Mùsùlùmí òdodo ni kò ní kí ẹ̀ ń tí àwọn ẹbí fẹ́ sọ tó bá rí òdodo tó fẹ́ sọ. Àìmọye nínú àwọn ẹbí mi tí ò fẹ́ kí n máa ṣe tí mò ń ṣe yìí. Wa alaikum salam wa Nurudeen, mo kí gbogbo wa, you understand? Àìmọye nínú àwọn ẹbí mi tó máa ń sọ pé bàbá má máa dá sọ̀rọ̀ yìí, ẹ ṣe má máa dá sọ̀rọ̀ social media kọ̀ọ̀kan. Ṣùgbọ́n kádàrá tọ́lọ́run dá fún ní kálukú wa nínú ẹbí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tí mo fẹ́ kó yé gbogbo wa ní, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ fẹ́ràn mi nínú ẹ̀yin ẹbí mi, lẹ́gbọ̀n lábúrò, ntọ́lọ́run ṣe dá mọ́ ní kálukú wa lè wá láti inú bàbá kan náà, ìyá kan náà o, ṣùgbọ́n àdámọ́ ní kálukú máa ń yàtọ̀ níbi ọ̀rọ̀ àti níbi ìṣe tó bá ń ṣẹlẹ̀ nínú ẹ̀sìn àbí nínú ayé tí à ń gbé yìí. Ṣe understand? Lọ́lọ́run ṣe sọ ní Al-Qur'an, ó ní wala talbisul haqqa bil batil wa taktumul haqqa wa antum ta'lamun. Èmi ò mọ̀ bóyá mo máa ń ṣe àyà náà ké ni ló fi jẹ́ pé kì í yé àwọn èèyàn tí n bá ṣe ń polongo àyà náà tó. Ẹ gbọ́, ẹ bá ń ṣe program yẹn dáadáa o, ẹ bá ń ṣe program yẹn dáadáa o. Mo fi Ọlọ́run bẹ̀yẹn, bá ń ṣe program yẹn dáadáa. Ọlọ́run ní jó bàjẹ́ fún wa. Àyà yẹn wà ní Quran chapter 2 verse 42 kọ́ ni, láàpẹ́ 42 náà ni àbí 41? Ibi tí àyà yẹn wà ní Quran chapter 2 verse 42. Àwọn bá ń tẹ love, like and share, ẹ sì máa bá mi share program mi fọlọ́run bá bẹ̀ wá. Bó tẹ̀ jẹ́ pé àwọn kan wà tọ́lọ́run ò dá làákàyè fún, tó jẹ́ pé láti inú oyún àbí láti inú àtọ̀ bàbá wọn lọ́lọ́run ti ṣe làákàyè wọn ní làákàyè tí wọ́n rin ni. Náà àyà yẹn ni Ọlọ́run ní wala talbisul haqqa bil batil wa taktumul haqqa wa antum ta'lamun. Ọlọ́run ní ẹ má darọ́ pọ̀ mọ́ òótọ́, ẹ má sì dòótọ́ pọ̀ mọ́rọ́, ẹ má sì bòótọ́ mọ́lẹ̀ tẹ́ bá mọ̀. Ìyẹn wà nù tí máa ń jó èmi lára tí máa ti rí ọ̀rọ̀ kan tó jẹ́ pábò sí lélẹ́yìí tó hàn yìí. Ẹ gbọ́, hadha dhulmun mubin. Tí bá ti rí pé léyàbòsí tó hàn lélẹ́yìí, ara máa jó mi, á wá dàbí pé ẹbí mi ganan ṣe nǹkan sí. Gẹ́gẹ́ bí tó bá ti jẹ́ pé olólùfẹ́ mi ni ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀, àbólólùfẹ́ àpapọ̀ jùlọ tó bá jọ́rọ̀ ẹ̀sìn. Èmi ò ń kí ẹ tẹ́lifọ̀dì bá ń sọ ẹ bá ṣe rí nǹkan kan ní òye ẹ̀yìn èèyàn. Èébú tẹ máa ń bú èmi ló máa ń dùn mímì jù. Èmi ò mọ̀ bí ẹnìkan bú mi, kọ́ bú èmi, ẹ gbọ́, kọ́ bú èmi ló máa ń dùn mímì jù. Má wọrí, ìwọ tó ń comment òfò yẹn, màá tó log in sìn tí màá fi ẹ́ síbi tó yẹ kó wà. Mi ò ń tàn yàn, mi ò ráyè ká máa tan ẹni. Kò tí ì sí ẹni admin lórí program yìí, kò tí ì sí ẹni admin lórí page mi ló fà. Àwọn bá ti máa bá mi fi irú ẹ̀yin báyìí, gbọ́ ẹ̀yin báyìí, wọn bá ti máa fi yín síbi tó yẹ kán fi yín sí. Àmọ́ kí bàbá wa former evangelist Michael Ọmọjọ, bàbá dáadáa, bàbá tí ò sí ń dèrò, Ọlọ́run bá ṣe dáadáa fún yín, Ọlọ́run ní dà yín láàmú, Ọlọ́run bá gùn yín lẹ́mìí sí dáadáa ní Islam, Ọlọ́run ní mú kó ní Islam láéláé. Torí mo máa ń dùn tí máa ń rá àwọn àgbà àfáà inú ẹ̀sìn míì tẹ́lẹ̀ tán padà di mùsùlùmí, máa ń ṣàdúrà fún wọn torí pé Ẹni tọ́lọ́run bá kọ́ mọ̀ ṣe ni, ẹni tọ́lọ́run bá tó bá ti ṣàmọ̀nà ẹ̀, wàláhì wàláhì, kò sẹ́dá kan tó tún lè ṣe lọ́nà mọ́. Ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. So gbogbo ẹ̀yin tí ẹ̀ ń comment yẹn, mo ti ráyè tí yín sìn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ comment ìbànújẹ́ yẹn, ṣe understand, mo ti ráyè yín sìn, torí ẹni tọ́lọ́run bá ti bànújẹ́ náà ló máa ń ròdòdó tá máa bú ẹni tó bá ń sọ òdodo, ṣe understand? Torí ìbá ọ̀rọ̀ comment yín ò kí ń freak mi, but mo ní láti fi yín síbi tí máa fi yín sí ká má bàa distract àwọn tó ń gbọ́rọ̀ láti lè concentrate, kó má jẹ́ pé iná máa dá lóhùn kan ní fi concentrate ọ̀rọ̀ tí fẹ́ sọ. Ọ̀rọ̀ tí fẹ́ sọ lẹ́nu, tẹ́ bá rántí lórí ọ̀rọ̀ ilé Ayílára tí wọ́n fún mi ní permission láti gbọ́rọ̀ lẹ́nu wọn lórí ọ̀rọ̀ Imam Tọ́lẹ́à tó wá jẹ ìmáàmù tó jẹ́ pé ó tọ́ sí ilé Ayílára, tó sì jẹ́ pé orúkọ ilé Ayílára wọ́n fi wá jẹ ìmáàmù lọ́dọ̀ ọba Ghandi ní ọba Òṣogbo tó sì jẹ́ ọba tànà. Investigation yìí mo ṣe ń bá a lọ tí fídíò kan fi wọlé tí mo rí tó jẹ́ fídíò honourable wa Yẹ̀pẹ̀ tí mo post ẹ̀, tí mo ní mo need contact wọn láti bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí olólùfẹ́ òdodo tí ò sẹ́ni náà láyé yìí, àfi tó bá ti bí ó ń tọ̀ wọ́n o, tí ò sí ẹni náà láyé yìí tí mi ò lè pè bèlèǹtà sí máa bá sọ̀rọ̀. Mi ò tí ì rí ń tọ̀ mi ì rí, àfi tó bá ní nọ́mbà, àfi tó bá yẹn kó reject àti bá mi sọ̀rọ̀ lókù. Ṣùgbọ́n pé mo gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, àà, èmi á ṣe ẹ̀tọ́ tá Kùránì, torí ṣe ní Kùránì lèmi ń tẹ̀lé. Tẹ̀bá tún lọ wọnú Súrátù Máídà, ṣe rí gbogbo ohun tèmi bá máa sọ, màá máa fún ilé rí pé Kùránì lèmi ń tẹ̀lé, èmi ò tẹ̀lé ìfẹ́ nú. Ẹ gbọ́, ẹ gbọ́, tẹ̀bá lọ wọ Súrátù Máídà, Quran chapter 5, bóyá verse 45, 46 and 48 or 44, 45 and 47, ọ̀nà mẹ́ta tọ́lọ̀ ti sọ̀rọ̀ ẹ nìyẹn. Ẹ jẹ́ àkọ́ wo verse 44, Quran chapter 5. Bóyá bẹ́ẹ̀ ni màá kọ́ wò ní inna anzalna tawrata fiha hudan wa nurun yahkumu biha nabiyyuna alladhina aslamu lilladhina hadu wa rabbaniyuna wal ahbaru bima istuhfidhu min kitabillahi wa kanu alayhi shuhada fala takhshaw nasa wakhshawni. Àkọ́kọ́ ọ̀rọ̀ ni Ọlọ́run ní fala takhshaw nasa, má bẹ̀rù èèyàn o, wakhshawni, èmi Ọlọ́run ló máa páyà, má bẹ̀rù èèyàn, èmi Ọlọ́run ló máa bẹ̀rù. Wala tashtaru bi ayati samanan qalilan, má sì pààrọ̀ òdodo ọ̀rọ̀ kó má fi yí nǹkan mi nítorí tó fẹ́ gbà lọ́wọ́ àwọn èèyàn. Do you understand? Wa ma lam, Allahu akbar. Náà mo gba ẹjẹ́ sáré dá lọ́ọ̀yà mi lóhùn náà. Náà Ọlọ́run wá ní wa man lam yahkum bima anzala Allahu fa ulaika humul kafirun. Ọlọ́run lẹ́ni tí ò bá ní dájọ́ pẹ̀lú ètò jẹ́ àsọ̀kalẹ̀ ọ̀rọ̀ tòun yìí ó, yóò máa bẹ́ẹ̀ ní ẹni tí ì ṣe mùsùlùmí, kèfèrí ní ó dà. Àkọ́kọ́ nìyẹn. Ẹjẹ́ àwa wo verse 45 bí abẹ́rẹ́ kejì wà, ibẹ̀ náà ló wà. Ọlọ́run ní wa katabna alayhim fiha anna an-nafsa bin-nafsi wal-'ayna bil-'ayn wal-anfa bil-anf wal-udhna bil-udhn was-sinna bis-sinni wal-jurha qisasun faman tasaddaqa bihi fahuwa kafarratun lahu. Ọlọ́run tó wá parí ibẹ̀ náà pé ọ̀rọ̀ tó bá gbá ilé kò gbá ilé, tó bá fọ́ ojú ẹ̀ fọ́ ojú ẹ̀ lọ́lọ́run sọ bọ̀ níbàyìí. Ọlọ́run tó wá parí ẹ̀ pé wa man lam yahkum bima anzala Allahu fa ulaika humuz zalimun. Ẹni tí ò bá tún ní dájọ́ pẹ̀lú Al-Qur'ani yóò máa bẹnu alábòsí. Ẹ máa bá mi tẹ love, like and share, kẹ́ invite àwọn èèyàn wọlé dáadáa, torí ọ̀rọ̀ èmi yìí yóò bá lọ pé kí n gbé lọ́ọ̀yà wọlé kán wá ṣàlàyé ọ̀rọ̀ tá a gbọ́ lẹ́nu honourable wa, Honourable Yẹ̀pẹ̀. Ẹ gbọ́, Kùránì lèmi ń tẹ̀lé. Ẹ gbọ́, Kùránì lèmi ń tẹ̀lé ní kankan mi tí mo gbára ní tó ju Kùránì lọ. Ọlọ́run sì fi rọ̀ mí lọ́rùn tí máa ń tọ́jú bọ̀ ní gbogbo ìgbà láti mọ ètò òótọ́ ọ̀rọ̀ tuntun tọ́lọ́run bá tún fẹ́ bá mi sọ mẹ́. Bí mo ṣe ń gbọ́ wá sí náà, mo ṣe ń tẹ̀lé Al-Qur'an. Ẹlẹ́kẹta àyà yìí, tẹ́ bá lọ wo verse 47 ló máa wà náà. Ọlọ́run ní waliyahkum ahlul injil bima anzala Allahu fihi.
Wa man lam yahkum bima anzala Allahu fa ulaika humul fasiqun. Fásikù ni ẹni tí ò bá tún fi Al-Qur'ani dájọ́, yóò di fásik, obìnrin jẹ́. Allahu akbar kabira. Àbí ẹni tí ò gbọ́ tọ́lọ́ tó jẹ́ pé nǹkan mi ló ń tẹ̀lé. Òun ló fà tó jẹ́ pé mo ṣe post nǹkan, mo ní má torí ẹni tí o tẹ̀lé àbí tó fẹ́ràn kó wá sọ̀rọ̀ ẹ̀ di gullible follower. Jẹ́ nìkan tó jẹ́ pé á lè rọ̀ lọ́rùn láti lè sọ òdodo regardless tí o bá fẹ́ gbọ́ látẹnu àwọn èèyàn tó jẹ́ negative word. Ẹ bá máa tẹ love, like and share. Òun ló fà á tẹ bá ṣàkíyèsí ní nǹkan bíi ọjọ́ mélòó sẹ́yìn, mo post fídíò kan nípa Honourable Ayẹ̀pẹ̀ ní nǹkan sọ tí mo rí ní ìlú Ògbómọ̀ṣọ́ ní Central Mosque wọn kí n tó pè wọ́n. Kí lọ̀rọ̀ náà? Òun lélẹ́yìí. Ọ̀rọ̀ náà rí, ẹ jẹ́ kọ́kọ́ play ẹ̀ fún wa nọ́mbà o. Ọ̀rọ̀ yẹn ní bismillah.
A kọ́ béèrè pé ṣé ìdílé yín ló kọ́ mọ́ṣáláṣí? Ẹ jẹ́ ń já yín sí, ẹ jẹ́ ń já yín sí nǹkan kan. Ṣé kí n já yín sí? Gbogbo ẹ̀ lẹ́fẹ́ gbọ́. Ṣé rí nínú òfin, ìwọ tó o bá kọ́ mọ́ṣáláṣí kó o máa gbọ́ o. Ìwọ tó o bá kọ́ mọ́ṣáláṣí máa ṣe kí ni? Tó o bá ti kọ́ mọ́ṣáláṣí tó o sì ní kọ́ wa máa kírun níbẹ̀, má gbà fi sabilillahi o, èèwọ̀ ni o. Ìjọ tó o bá ti tẹ́wọ́ gba fi sabilillahi, mọ́ṣáláṣí náà kì í ṣe tiẹ̀ mọ́, ó ti di the Muslim community. Supreme Court judgement ni mo ń fún yín. Mo sì já yín sí ẹ̀ gbórúkọ Ọlọ́run tó mi. Wo òfin ò tí ì ráyè gbogbo dé ń bá yìí. Ẹjọ́ tá a ṣe ti Supreme Court ni mo já yín sí yẹn. A lọ àbọ̀ kóòtù ní ìjọ ẹ̀ bá ti tẹ́wọ́ gba owó lọ́wọ́ ẹni ẹlẹ́ni ní mọ́ṣáláṣí yín, kódà kó jẹ́ ₦1, kì í ṣe tẹnìkan mọ́. Ó ti di ti Muslim community. Jama, jama, Ọlọ́run ó bí mi tí n bá sọ fún yín. Tẹ́ bá wo wá sí mi, kẹ́mi yín lè balẹ̀, kẹ́ ẹ mọ̀ pójú ọ̀nà lẹ́wà. Ẹ gbọ́ mi, kẹ́ ẹ mọ̀ pé kí ni inú mi dùn níjọ́ tí mò ń wo.
Now, ibi tí fídíò yẹn dé nìyẹn. Gẹ́gẹ́ bí èmi àtẹ̀yìn, ẹni tó bá gbọ́rọ̀ yìí, ǹjẹ́ èèyàn ní sọ pé ah, nǹkan sọ yìí o, èèyàn gbọ́dọ̀ wà careful tí wọ́n bá fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Òṣogbo yìí o, wípé ṣó tọ́ kí fámìlì ilé Ayélára kọ́ máa láwọn ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìmáàmù Tọ́líà tán wá sọ pé ọmọ ilé Ayélára làwọn yìí, táwọn sì dúró ní ìdúró pọ̀ kì í ṣọmọ ilé Ayélára. Al-Kùránì tó kọ́ wa lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ mi ti sọ fún wa pé Kùránì lèmi á máa tẹ̀lé. Èmi wá jẹ́ nìkan tó jẹ́ pé mi ò kí ń gbọ́rọ̀ kíkan tẹ̀lé. I'm not a gullible follower. Alhamdulillah, Ọlọ́run gbé mi níwọ̀nba tèmi. Tí n bá gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, màá wá dì. Èmi wá tẹ̀lé tọ́lọ́run bá sọ fún wa ní Al-Kùránì wípé in ja'akum fasiqun bin-naba'i fatabayyanu. Nígbà táwọn èèyàn send fídíò yẹn sí mi wípé tí kódà nǹkan tí ìmáàmù Honourable Yẹ̀pẹ̀ sọ ńgbà kan rè nígbà kan lọ́bẹ̀, èmi wá ní mi ò tí gbàgbọ́. Mo wá pè wọ́n fúnra mi. Nígbà tí mo pè wọ́n fúnra mi, mo wá tún post ọjọ́ yẹn. Mà ṣe o, wàláyì tàláhì súnmọ́ bíláhì lẹ́zílá ìlàhà ìlàhùwà. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní rọ́ comment, mo rí àwọn comment ní under audio èmi àti Honourable Yẹ̀pẹ̀, mo á ṣàkíyèsí gbá ìsìláàmù àwọn ọ̀dọ́ ọ̀sìn yìí, Wàláyé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tí mo kàn rí comment mọ́ ní kò sí ní tó yẹ kẹ́ ṣe, ó yẹ kẹ́ lọ sún àwọn òbí yín pé kí ló dé tán bí yín ní òpònú àtòmùgọ̀. Kí ló mọ̀, ó yẹ kẹ́ sún àwọn òbí yín pé kí ló dé tán bí lẹ́ni tí ò ní làákàyè. Torí mi ò rí làákàyè kankan nú àwọn comment yẹn bú tí mo rí lọ́dọ̀ àwọn èèyàn tó ń bú èbó tó ń bú mi yẹn. Mo tún wá jẹ́ nìkan tó jẹ́ pé kó má jẹ́ pé mo kàn gbọ́rọ̀ lẹ́nu Honourable Yẹ̀pẹ̀, mo pè wọ́n nìkan, mo wá pe lọ́ọ̀yà tèmi, lọ́ọ̀yà tọ́lọ́run ṣe pé mo nífẹ̀ẹ́ sí bí mo àtà ń lò dáadáa, Ògúngbè àná Ògúngbè, kí n tún fa àsìkò yìí polówó wọn fún wọn. Tó bá rí pé bí ẹnìkan ti lọ ní jìbìtì tipẹ́tipẹ́, àbò orí pé ẹnìkan fẹ́ fọwọ́ lágbá ẹ lójú láìpẹ́, àbọ̀ tó fi ń fọwọ́ lágbá ẹ lójú kan sí mi, àwọn lọ́ọ̀yà tí mo lè fọwọ́ wọn sọ̀yà 100% tó máa gbẹ ẹ̀tọ́ ẹ̀, tá a sì dúró wá sì bẹ́ ẹ ṣe ẹjọ́ yẹn tó jẹ́ pé inú á dùn, Ògúngbè àná Ògúngbè, Ògúngbè ni. Àwọn yàtọ̀ sí lọ́ọ̀yà bọ̀dá àfin tó ń tẹ̀lé ẹnìkan kiri tó mọ tó kàn nínú ayé. Àwọn yẹn mo fọwọ́ wọn sọ̀yà fún ẹ. Mo á contact lọ́ọ̀yà mi gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pọ̀rọ̀ lọ́ọ̀ ni Honourable Yẹ̀pẹ̀ sọ. Lọ́ọ̀yà mi wá ní àà, ọ̀rọ̀ yẹn ò fẹ́ fi taratara rí bẹ́ẹ̀. Mo send fídíò yẹn sí wọn. Kì í tó send fídíò yẹn sí wọn ni mo pè wọ́n lásọ̀rọ̀. Mo á padà send fídíò yẹn sí wọn láwọn ti wò pẹ̀lú ògùn Ọlọ́run. Kí n tó máa lọ sọ̀rọ̀ lórí audio tèmi àti wọ́n jọ sọ̀rọ̀, mo tẹ̀lé àyà Kùránì kan ní Quran chapter 39, bí a verse 16 láyà yẹn wà. Quran chapter 39 verse 16. Bí a verse 16 ni àbí mo ń bọ̀, verse 16 àbí verse 13, ìkan méjèèjì ni àyà yẹn wà. Quran chapter 39 verse, nígbà ayé àwọn ọdún mi o. Ọlọ́run ní níbẹ̀, Ọlọ́run ní alladhina yastami'una al-qawla wa yattabi'una ahsanahu ulaika hadahumullahu fa ulaika. Ní ìrántí parí àyà yẹn ló ṣe wù mí láti síbi tó wà tọ́lọ́run ti sọ. Nítorí mú èmi fi pe lọ́ọ̀yà tèmi mọ̀ tí mo fa ọwọ́ gbá àyà lórí wọn nìyẹn pé no, mo fẹ́ wádìí tí lọ́ọ̀yà sọ yìí, mo fẹ́ wádìí tí honourable wa sọ yìí, bó tẹ̀ jẹ́ pé mo ti bá wọn náà sọ̀rọ̀ díẹ̀, tún wádìí law aspect of nǹkan sọ yìí lọ́dọ̀ lọ́ọ̀yà tèmi mọ̀ tí mo fọwọ́ gbáyà lórí ẹ̀ láti lè fi recommend ẹ̀ fún anybody tó bá nídìí lọ́ọ̀yà ní gbogbo Nàìjíríà, ibikíbi tó bá wà Nàìjíríà. Ṣùgbọ́n o, owó wọn o, owó wọn o, tó bá ti jẹ́ yẹn ọ̀nà owó, ṣùgbọ́n wọ́n bẹ́ẹ̀ ṣiṣẹ́ nírọ̀rùn tí wọ́n gan ní ó dùn. Àyà yẹn mo fẹ́ kí n wà, kí n rí, kí n dẹ̀ lè kà á gangan gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe sọ ń bẹ̀, kó má jẹ́ pé àwọn tí ò ní nǹkan ṣe ìyẹn làwọn mú dání pé ẹ wo bó ṣe ń ka Quran, kò bó ṣe ń gbé gbági, torí àwọn tí ò ní làákàyè ló pọ̀ láyé ń sìn. Àwọn tọ́lọ́run ò jogún làákàyè fún ló fẹ́ pọ̀ lórí social media ń sìn, kọ́lọ́ ń ṣàánú. So tó bá ti ráyà yẹn sìn, pẹ̀lú gbọ́rọ̀ máa ṣe justice lórí àyà yẹn tí ẹ fi mọ̀ pé àyà Kùránì yìí lè ní tó tẹ̀lé láti lè fi mọ kí ni n tí Honourable gbàlérò pẹ̀lú ọ̀rọ̀ tán sọ yìí, ṣé bẹ́ẹ̀ ló yẹ kó rí àbí bẹ́ẹ̀ kọ́. Lèmi ṣe pé ẹni tó jẹ́ lọ́ọ̀yà tí mo mọ̀, ó dàgbọ́n mo ti fẹ́ débi tó wà. Masha Allah, Quran chapter 39 verse 18 ló wà. Ọlọ́run ní alladhina yastami'una al-qawl fayattabi'una ahsanahu. Àwọn tó jẹ́ gbọ́rọ̀ gbígbọ́ ọ̀rọ̀ wọn lọ́wọ́, wọn máa ń gbọ́ ọ̀rọ̀, wayattabi'una ahsanahu, wọ́n wá tẹ̀lé tó dájú nínú ọ̀rọ̀ yẹn. Ẹ gbọ́ ni Ọlọ́run ní ulaika alladhina hadahumullahu. Ọlọ́run ní àwọn ẹni wọ̀nyí, ìmọ̀nà wọn, ìṣọ́ wọn àti máa wà lórí òdodo wọn, ọ̀dọ̀ Ọlọ́run ló ti mọ̀ wá. Wa ulaika hum ulul albab. Àwọn gẹ́gẹ́ làwọn tó jẹ́ pé òun jogún làákàyè fún. Ẹ má gbàgbé pé Ọlọ́run dẹ̀ sọ Quran chapter 2 verse 269 kọ́ ni ó ní yu'til hikma man yasha'u wa man yu'tal hikma faqad utiya khayran kaseera wa ma yazakkaru illa ulul albab. Lótorí ẹ̀, àyà yìí ló mọ̀lẹ́ fi pe lọ́ọ̀yà ní pé irọ́, màá tún gbọ́ lẹ́nu lọ́ọ̀yà mi, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Pẹ̀lú ọ̀dọ̀ Ọlọ́run, látara fídíò tí mo play yẹn sìn, Tí barrister wa Honourable Yẹ̀pẹ́ sọ yìí, mo á pe lọ́ọ̀yà wá sìn, àwọn máa wá sọ̀rọ̀ lórí ẹ̀ fún wa. Màá béèrè lọ́wọ́ wọn pé tí mo send sí yín tẹ́ wò, ẹ jọ̀ọ́, kí lẹ rí sí? Ẹ bá mi sọ fáwọn èèyàn bí sì láì tàn án lá. Ẹ bá yẹn share fídíò, ẹ máa share, kí ẹ máa wọlé, kẹsì máa tẹ love, like and share. Màá pè wọ́n sí so that àá lè gbọ́ láti ọ̀dọ̀ wọn, inshallah ta'ala. Ìjà parí náà kí n tán ti. Assalamu alaikum warahmatullahi wabarakatuh, máa barrister. Ẹ bá wa, ẹ bá dùn ún bọ̀ ló fẹ́ connect speaker yìí so that wọ́n lè gbọ́ yín dáadáa. Náà ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Yeah, mo gbọ́ yín, mo gbọ́.
Masha Allah. Ṣé èèyàn ń gbọ́ wọn? Ẹ bá ń tẹ love like, ẹ bá ń tẹ yes, ẹ bá ń gbọ́ wọn dáadáa. Lórí fídíò tí mo send sí nípa ntí ọlọ́run sọ tí mo ní mo fẹ́ mú òótọ́ lórí ọ̀rọ̀ yìí, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Mo fẹ́ kẹ́ bá ṣàlàyé fáwọn èèyàn láàárín ìṣẹ́jú díẹ̀ tí ò ní pẹ́. Bismillah.
Ok, ọ̀nà méjì ló pín sí. You understand?
Now.
Ọ̀nà méjì ló pín sí. So to pick it up from the aspect tí honourable sọ pé, I'm quoting him, pé mọ́ṣáláṣí tó bá ti ṣí, tó bá ti gba fíṣẹ̀bílì láì bẹ́ẹ̀, ó ti di mọ́ṣáláṣí, ó ti di tèèyàn yẹn, kò ń ṣe tẹni náà mọ̀.
Bẹ́ẹ̀ni.
I think the way honourable placed it was to favour some set of people. That's not the actual position.
Ó tó Ọlọ́run.
He was right. He was right, but mi mọ Yorùbá tí màá lò, Yorùbá mi ò fi bẹ́ẹ̀ ṣe kínní.
Wọ́n sọ bó ṣe yẹ kó rí gẹ́gẹ́.
That's not the actual position.
Now.
You understand? Lóòótọ́ ni pé ẹni tó bá ti fi owó sínú contribution, ìjẹ́ o fẹ́ kọ́ mọ́ṣáláṣí àbí church, kò automatically fún ẹ ní right láti question ọ̀rọ̀ mọ́ṣáláṣí yẹn. The way it was in CAMA 2020, CAMA, the Companies and Alliance Matters Act 2020. You understand?
Now.
Kò provide the actual rights fún ẹnìyẹn láti ní gòkè mosque yìí o, bàtẹ́ fẹ́ kọ́ o, ọ̀ mosque bàtẹ́ tẹ́ ń ṣe lọ́wọ́ o, àbí bàtẹ́ kọ́tọ́ o, mo sanwó sínú ẹ̀ o, so mo fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. You understand? Ẹ ẹlẹ́fẹ́ fowó yìí, ẹ fẹ́ fi kọ́ pan, ẹ fi kọ́ pan, kí lẹ fi ṣe? You understand? Because it's ó ti wà ní under corporate affair, ó ti di incorporated trustee tó bá register mọ́ṣáláṣí yẹn ni o. Ó ti di incorporated trustee, which means the mọ́ṣáláṣí can be sued and they can also sue. You understand?
Ó yé mi.
So wípé wọ́n fún olówó yẹn kò fún ẹ ní automatically legal standard láti ní ó ti di gbogbo tiwa. There is no law of that, ó ti di gbogbo tiwa. Ṣé you understand? Ìyẹn lọ rọ fíṣẹ̀bílì láì. Ṣé wọ́n rí ọ̀rọ̀ judgement tí honourable sọ, tí learned counsel sọ?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ló rí with conditions. The case was between Alhaji Onibudo versus Alhaji Akibu or something and others. In fact, to cite the case, okay, let me just give you the cite of the case. The Supreme Court of Nigeria, in the case of Alhaji I.A. Onibudu and others versus Alhaji A.W. Onibudu and others, 1982, 7 FC 60. That's the citation. Citation lè nìyẹn. What was the apex court's decision on that matter? The apex court decision arrived on this pé Family Oníbùdó tó claim mọ́ṣáláṣí, tó o bá ti kọ́ mọ́ṣáláṣí, ó ti di ilé Ọlọ́run. Ó ti di ilé Ọlọ́run. So ìwọ tí o kọ́ yẹn, o ò lè, àwọn ọmọ ẹ ò lè claim ẹ̀ mọ́ ipe bàbá wa ló kọ́. O ti kọ́ fọ́nà nìyẹn, ó ti di the use of the public. Now, exception tó wà ń bẹ̀ ni pé tí mọ́ṣáláṣí yẹn tí ò bá ti sí ní within a private place. What I think they mean in that position is, nísìn o kọ́lé nísìn, o wá kọ́ mọ́ṣáláṣí sí inú ilé ẹ̀.
Nínú compound yẹn.
Compound yẹn, o ti fence around, mọ́ṣáláṣí wá wà ń bẹ̀. You understand?
Bẹ́ẹ̀ni.
That mosque is within a private domain, which pé èèyàn kan ò lè claim it because ó sì wà lórí private property ara ẹ̀. But pé ẹ ra one plot of land, ẹ kọ́ mọ́ṣáláṣí síbẹ̀, the four edge of the mosque, fence the mosque ni, kò sí resident anybody ń bẹ̀. That's what the Supreme Court is saying. You understand?
Bẹ́ẹ̀ni.
So the Supreme Court give the key judgment and he mentioned about four. One of the things in the position of the Supreme Court ni pé a mosque is the house of Allah. You understand?
Bẹ́ẹ̀ni.
A mosque cannot be owned, inherited, sold or claimed by any person or family. You understand?
Bẹ́ẹ̀ni.
So ó tún wá continue, ó ní when a mosque is built and dedicated to a public worship, it become WAFQ QF, a permanent charitable endowment for Muslim community. So ó continue the judgment. I'm just summarizing judgment here, but I'm just trying to summarize. You understand?
Now.
In that same judgment, the judgment said the founder of their descendants have no legal right of worship. Ó wá parí pẹ̀lú ó ní control of the mosque respect within Muslim community, not the builder. So what Honourable was trying to said was the maybe I don't want to dive into their issue. Maybe he saying that ẹni tí ó jẹ́ lórí kò lè determine nǹkan tó máa ṣẹlẹ̀ nínú mosque. Bóyá nǹkan tó ń try láti interpret nìyẹn.
Wallahu alam.
You understand?
Bẹ́ẹ̀ni.
But the position is this, ni pé kò sí bí ìlú ṣe máa wà trying to do ètò nípa nǹkan. You understand?
Bẹ́ẹ̀ni.
So ọ̀rọ̀ position pé tí èèyàn bá ti kọ́ mọ́ṣáláṣí, ó ti kọ́ fún public. Honourable is very apt, is very right about that rather.
Of course, Yes.
sorry. Is very right due to the position of the Supreme Court judgment in the case I just cited.
Fìyẹn máa wà ní private masjid tẹ́nìkan dákọ́.
Yẹ́mọ̀, you understand? But tí tó bá ti wà ní within ní domain èèyàn, domain èèyàn pókè ẹni yìí, orígun mẹ́rẹ̀ẹ̀rin ilé ẹ̀mí inú ẹ̀ ní mọ́ṣáláṣí wà, that judgment cannot overfloat on that building. It is tó bá dá wà tí exception tó wà ń bẹ nìyẹn.
Ó yé mi.
You understand? Either you use the private money to build it or use the public money to build it. You understand? So ìyẹn ni position pé tó bá ti kọ́, o ti kọ́ fún Muslim community, Muslim woman o ti kọ́ fún yẹn. So that's the position of the law of that. So the case was between, for anybody who wants to find out about the case, it was between Alhaji I.A. Onibudo and others versus Alhaji A.W. Akibu and others, 1982 7 XC 60. So that is the position, sir.
Alhaji Akibu.
Alhaji
Ie Oníbùdó.
Alhaji I.A. Onibudo and others.
Ie Oníbùdó And others.
Yes, versus Alhaji A.W. initials Akibu and others.
Aw.
19 yes, A.W.
Akibu and others.
Akibu and others.
A.W. Akibu and others.
Naam.
1982.
1982.
Yes, 7 SC 60.
7 SC 60.
60, yes, 7 XC, that's page 7, Supreme Court chapter 60, yeah, 7 SC 60.
7 SC 60.
60.
Naam.
So that's the best way to search the case.
Ibẹ̀ náà ti máa rí.
Yes.
Ok, masha Allah.
Yes.
Ẹ ṣeun gan.
Yes, sir.
Àgbọ́yé oyé gbogbo gbogbo ń tẹ́sán.
Yes, sir. Yes, sir.
Mo lè ó ti yá àwọn èèyàn, wallahi ó ti yá àwọn èèyàn. Ẹ ṣeun gan.
Yes, sir.
Ẹ ṣeun gan. Ọlọ́run bá ṣe dáadáa fún yín, Ọlọ́run já rí yín pẹ́. Ògùn gbà àgbà ògùn gbà náà, ògùn gbò ní bàjẹ́. Insha Allah yóò máa lọ sí pẹ̀lú ògùn Ọlọ́run. Ara ẹ̀ máa tún máa pè é dáwà tí yóò ní jẹ gbọ́. Ẹ ṣeun gan.
All right, sir.
Má bàa inconvenience ní lálẹ́ yìí.
All right, sir.
Ọ̀rọ̀ assalamu alaikum.
Yes, sir. Wa.
Náà mo rò bá ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu barrister wa. Ntí honourable court ń jọ́nà ní ẹjọ́ tó wà tó ṣẹlẹ̀ láàrin Alhaji Ia Oníbùdó and others àti Alhaji Aw Akibu and others in 1982, and case number yẹn ẹ máa rí 7 SC Supreme Court judgment ní 7 SC 60. Kẹlọ́wà ẹ lè ka tí wọ́n ní àbábọ̀ ọbẹ̀ tó jẹ́ judgment ibẹ̀. Ẹ rí i pé private property, private something nìyẹn, ṣùgbọ́n tó bá ti wà lórí property èèyàn, gbogbo Muslim community kan lè claim yẹn. Ẹni tọ̀hún ṣì ní agbára lórí ẹ̀ gẹ́gẹ́ bí ọba sì lágbára lórí mọ́sálásí Ògbómọ̀ṣọ́, nítorí pé kí ni, orí dominion, orí domain ọba ló wà. Àyàfi táwọn ọmọ Ògbómọ̀ṣọ́ bá fẹ́ pè wọlé, táwọn sọ pé rọ́ o, kò sí lórí ilẹ̀ ọba àbí domain ọba o, àbí dominion ibi tọ́ba wà o, wọ́n á clarify yẹn fúnra wọn. Ìyẹn ní ti fídíò tí mo kọ́kọ́ post, tí mo ní mo wádìí lórí ẹ̀ láti ẹnu lọ́ọ̀yà. Nígbà tẹ́mi wá pè wọ́n, audio tẹ́mi wá fi pè wọ́n tí mo post, torí tí mo fẹ́ yà eléyìí lọ́wọ́ ẹlẹ́kejì tó fẹ́ sọ, ẹlẹ́kẹta ló máa jẹ́ ìwádìí tí mo tún tẹ̀síwájú tí mo tún ṣe, torí mo rí comment àwọn èèyàn kan tó ń sọ pé ṣé mo pe ìyá tó bí Imam Tọ́lẹ́à fúnra wọn, ṣé mo pè wọ́n fúnra mi láti béèrè pé ǹjẹ́ wọ́n bí Imam Tọ́lẹ́à sílé Ayílára tó fi wá claim ìmáàmù tó tọ́ sí ilé Ayílára? Torí nínú ọ̀rọ̀ tí honourable tèmi àti wọ́n jọ sọ, wọ́n sọ pé ìdílé kọ́ la fi yan ìmáàmù. Subhanallah, àbòsí ti wà nù rẹ̀, ẹ má bínú. Ibi tábòsí ti wọnú ibẹ̀ ni pé ṣé àáfàá ló yan ìmáàmù Ayílára lọ, ìmáàmù Tọ́lẹ́à lọ lé ọba àná? Sórúkọ àwọn ìgbìmọ̀ àáfàá náà fi lọ jẹ ọba ìyẹn fi lọ jẹ ìmáàmù yẹn ni, àbórúkọ ìdílé kan? Ẹjẹ́ bá rò tó, ẹ má jà dà pọ̀, ẹ má jà dà pọ̀ mọ́ nǹkan mi. A sì gbọ́dọ̀ try láti máa fi politics ṣe ìsìlámù. Ẹ jẹ́ pé audio wọn kémi àti wọn máa jọ wá sọ̀rọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Tọ́lá wa ní mo tètè rí audio wọn níbi tí mo fi sí náà. Bismillah, ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀ báyìí.
Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ sà. Náà.
Hello.
Ẹ má jẹ́ ń gbélé, ẹ jẹ́ ń lo èyí tí ó gbóhùn yẹn jáde dáadáa, torí mo sì fẹ́ play nǹkan mi tó jẹ́ audio secretary ilé Ayílára tí mo bá sọ̀rọ̀ lé, tó jẹ́ the 1st of December 2025, tí mo bá sọ̀rọ̀ lẹ́nu lórí tẹ̀síwájú ìwádìí ọ̀rọ̀ yìí náà. Bismillah.
Naam, ọ̀nà ibi yàpọ̀ sà, ṣé ìyẹn sà?
Naam.
Ẹ wá sà. Náà, orúkọ tèmi ní Ridwanullah Abẹ́lẹ́rẹ́ sà. Orúkọ mi ní Ridwanullah Abẹ́lẹ́rẹ́.
Okay.
Yes sir. Mo rí lecture yìí kan sà, mo wá ní ìbéèrè kan ló dùn lọ́wọ́ yín sà.
Naam.
Now, and again, gẹ́gẹ́ bí a well concerned Muslim tèmi jẹ́, tí mo dẹ̀ gbé ní United States of America sà. Tàdéjọ́ olólùfẹ́ tí náà a máa ń gbọ́ lecture yìí dáadáa, ṣàrẹ́sà sà. Àdàmọ́ pé you are a legal practitioner as well, so gbọ́dọ̀ bá ń ṣe dáadáa fún ìdílé ọ̀nà inshallah. Now, ìbéèrè tí wọ́n bèèrè sà, ó.
Ó máa wà láti pé kí n record ẹ̀ fún àwọn tó jẹ́ well concerned lover of truth as well. Ṣé wàá kí pẹ̀lú sà?
Ẹ go ahead.
Ẹ ṣeun sà. Náà ìbéèrè yẹn ni pé sà, tí family bá wà tó jẹ́ pé èèyàn wá lóun fẹ́ join family àbó fẹ́ belong to that family, ẹ jọ, ṣé ẹ̀ṣẹ̀ wà nínú yẹn sà?
Ó fẹ́ join family lórí?
Bẹ́ẹ̀ni, kì í ṣe èèyàn family yẹn o, kò belong sí family yẹn tẹ́lẹ̀, but ó wá fẹ́ bí pé ó fẹ́ kán adopt wọn àbí ó fẹ́ join, ó fẹ́ parapọ̀ mọ́ family yẹn pé family lòun fẹ́ máa jẹ́ ẹ̀sìn. Ǹjẹ́ ẹ̀ṣẹ̀ wà nínú yẹn sà?
Ṣé ó fẹ́ kán adopt òun as a child or as what?
Yes, as a child or as one of the family member tí ó belong sí tẹ́lẹ̀.
Òun kọ́ ló máa sọ bẹ́ẹ̀. Somebody in the family tó mọ̀ láti ṣiṣẹ́ Ọlọ́run ló lè adopt èèyàn. Adoption is allowed in Islam. Nítorí látara pé àmọ́ máa ṣe dáadáa sí ṣẹ́gẹ̀.
Bẹ́ẹ̀ sà.
Ẹni yẹn ò lè ever jẹ́ orúkọ family in Islam.
Máa ṣe.
Ṣe ń hùn kò lè jẹ́ ẹ̀rí pé orúkọ bàbá èèyàn lèèyàn máa ń jẹ́. Ìmọ̀ nǹkan máa tọ́jú ọmọ ó yẹn ń pe orúkọ bàbá ẹ̀ náà lórí máa jẹ́. Àwọn afẹ́ tọ́jú ẹ̀ láti ewé àlùjánnà ni afẹ́ tọ́jú ẹ̀ láti rí ọmọ Ọlọ́run. Ẹ mọ̀ pé ọmọ bíbí ìdùnnú àwọn èèyàn bí ayé, àmọ́ ọmọ títọ́ òun gangan lórí eré àlùjánnà. So nǹkan tó máa ń fa associating with those who are not biologically members of the family is just to serve Allah through charitable disposition towards them, àjọba ṣe dáadáa sí wọn. So yìí nǹkan tó kàn wà níbẹ̀ ni, ṣùgbọ́n èèyàn ò gbọ́dọ̀ kàn sọ yìí pé mo fẹ́ lọ di member family báyìí.
Nítorí àsìkò, gbogbo ara ti gbọ́ jù yẹn. Tẹ bá wo ohun tí mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, ọ̀jẹ̀ ń pọ́lọ́run ọ̀dá mi lẹ́yìn tí ò ní làákàyè, ẹni tó ní làákàyè lọ́lọ́run dá mi. Alhamdulilayi fún yẹn. Ṣe understand? Ṣọlá àwọn tí ẹ bá rí, tàwọn tẹ bá rí tó máa ń comment rádaràdà ń bẹ, má worry, màá máa bá wọn wí fúnra mi ń bí, èmi á máa bá wọn wí. Mi kọ̀kọ́ jẹ́yàn márùn-ún ló kù tájọ́ ń sọ̀rọ̀ bí tájọ́ ń bọ́ra wa lọ. Masha Allah, bàbá wa Alhaj Dr. Nasruddin Bàbá Nasruddin àwọn bá post case yẹn fáwọn àwọn abẹ́lẹ̀ wò. Èmi àti wọn ta ṣe ń sọ̀rọ̀, ẹ rí i pé tí mo kọ́ bèrè ni pé ṣó possible láti wá join family tí ò ṣe tiẹ̀? Do you understand? So ṣó possible láti wá join family tí ò ṣe tiẹ̀, àbí ṣó possible láti wá ṣe pé wàá claim tí kìí ṣe ti family ẹ̀, tí kìí ṣe ti family tó belong sí, ó fẹ́ claim ẹ̀, ṣó possible? Wọ́n lè sọ pé kò possible. Ṣẹ̀rí yẹn lásán, ó ti nullify gbogbo ohun tí doctor sọ, ó ti nullify gbogbo ẹ̀ pápátá látòkè délẹ̀ fẹ́ tó bá ní làákàyè. Ẹni tí ò belong sí family kan, a ṣe wà lórí ọ̀rọ̀ ń pa investigate náà ni o. Allegedly, ìmáàmù Tọ́líà, wọ́n ní wọ́n belong sí ilé Ayílára, which means wọ́n wá claim tí kìí ṣe ti ilé tí wọ́n ní. Doctor sì ti sọ, ìyẹn honourable ti sọ pé ẹni tí ò kìí ṣe ọmọ family kò lè wá claim tí kìí ṣe ti family, which means gbogbo tó bá sọ lẹ́yìn ẹ̀ pátá, ó ti ọ̀rọ̀ ẹ̀ ti nullify ẹ̀. Ìdí rèé o, nítorí ìjọba àsìkò ní ìṣẹ̀lẹ̀ pé ògbó ọdún èyí máa repeat ẹ̀ mọ́. Nígbà tí ìmáàmù Tọ́lá fẹ́ lọ jẹ ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ nílé ọba wa tàná, wọn ò lọ láti lọ jẹ ìmáàmù pẹ̀lú orúkọ ìdílé kankan bí kò ṣe ìdílé Ayílára, gẹ́gẹ́ bí ètò wọn nílùú wọn, wọ́n ti ṣe ń tò ó bọ̀.
Wípé ilé náà fi ń jẹ ìmáàmù ń bẹ̀ ilé. Bẹ́ẹ̀ náà ló sì ṣe rí láwọn ìlú kọ̀ọ̀kan débi ìlú tèmi gan fúnra mi tí mo ti wá. Àwọn ilé tí ń jẹ ìmáàmù nílùú tèmi, àdúgbò màlẹ́ là ń pè wọ́n, àdúgbò màlẹ́ ní. Láti ilẹ̀ pẹ̀pẹ̀ tẹ́mi dẹ̀ ti gbẹ́jú, ìmáàmù tẹ́mi bá lórí ibẹ̀ ìgbà tẹ́mi dáyé, wọ́n lè ìyẹn lè ti wá kú omi lè sọ, ṣùgbọ́n ìmáàmù tẹ́mi gbójú bá nílùú tèmi, àdúgbò màlẹ́ yẹn náà ló ti wá. Nígbà tí ìmáàmù yẹn gbéṣẹ̀ tó ṣaláìsí, ọmọ àbúrò àbọ̀mọ ẹ̀gbọ́n ìmáàmù yẹn ló di ìmáàmù lẹ́nu. Ìmáàmù Jẹ̀lí kọ́lọ́ bá ṣe dáadáa fún wọn. Ìlú àdúgbò yẹn náà ni àdúgbò kan lèmi sì mọ̀ tó ń jẹ ìmáàmù dọ̀la nílùú tèmi. Bẹ́ẹ̀ ló sì ṣe rí láwọn ìlú kọ̀ọ̀kan tó kù náà bẹ́ẹ̀. Tó bá wá dé ní tí dókítà bá sọ pé ẹ a kì í fi family jẹ oyè, a lè fi family tó ọ̀rọ̀ imamship tó jọ́rọ̀ ẹ̀sìn, a lọ bẹ̀rẹ̀ láti ìpìlẹ̀ láti kọ́kọ́ da gbogbo ẹ̀rú náà, wípé láti sí i lọ o, Mufti lọ́kọ́ máa sọ̀rọ̀ pé kò sí pé a fẹ́ máa fi ìdílé fi to ìmáàmù nílùú kankan mọ́, wípé rọ́bìtọ̀ o àti àwọn àfa ìlú yẹn ló ní access àti àṣẹ. Ẹ dúró, bá ti rí comment ò ní làákàyè, máa pa wọ́n mọ́sẹ̀gbẹ́ kan. Alábòsí, ẹ mọ́ fi ìlú wa pawó. Owó wo ni ìlú ẹ̀fẹ́ pa fún mi? Àbí kí n bọ́yọ̀ bí mẹ́wàá ní ìlú ẹ̀fọ́ ọdún 5 gan? Àwọn arìnrìn tí ò ní làákàyè kan lélẹ̀. Ẹ má bínú, ẹ̀yin Ògbómọ̀ṣọ́ o. Ọmọ sàn ní kúkú mú bá yẹ má bá yẹ ẹ ní o. Ó ní fẹ́ẹ́ fìlú ń pa owó ní rẹ́fìnì náà. Gẹ́gẹ́ bí sọ̀rọ̀, àwọn àgbẹ̀ láti ilẹ̀, àwọn àáfà tí ìfẹ́ bá wà ní Islam tó jẹ́ pàdé fẹ́ tún nǹkan ṣe gẹ́gẹ́ bíi pé bó ṣe rí tẹ́lẹ̀, àfẹ́ orí bẹ́ẹ̀ mọ́, gẹ́gẹ́ báwọn bàbá tàná sì tó lẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ mọ́. Báyìí ló ṣe rí, ó yẹ kó rí, kò yẹ kó jẹ́ nǹkan tá a fẹ́ fi agídí gbé wọlé lórí àwọn kan tó jẹ́ pé wọ́n ti mọ̀ pa àwọn ní ọ̀rọ̀ yìí kàn, àbí àṣẹ, àbí kí ló pé àwọn ní oyè yìí kàn. Nítorí àwọn ọ̀bọ̀ ọ̀fẹ́ nìyẹn, àbùsí lẹ́fẹ́ ṣe fáwọn ẹbí kan nìyẹn, tó sì jẹ́ pé Allahu akbar kabira, Allahu akbar kabira, má ṣe o. Tó sì jẹ́ pé ẹ̀yin jẹ́ fúnra yín mọ̀ wípé kì í ṣe ìlú Ògbómọ̀ṣọ́ nìkan nírú nǹkan bẹ́ẹ̀ tí ń ṣẹlẹ̀. Gbogbo ilẹ̀ Yorùbá, almost all the places nílẹ̀ Yorùbá ni, almost all the states nílẹ̀ Yorùbá wọ́n ti ń yan ìmáàmù pẹ̀lú ìdílé. Ó máa ń ní iye ìdílé tó ń jẹ ìmáàmù nílùú yẹn. Bí ó ṣe rọrùn láti mú ẹnìkan kúrò nílùú kan kó wá lọ jẹ máàmù nílùú kan, ìlú tí irú ẹ̀ ti lè ṣẹlẹ̀ ní ìlú tó ti ní àáfà rárá. Nígbà tó ṣẹlẹ̀ láyé àná Muhammad sallallahu alaihi wasallam, àwọn tó rán lọ bí tó lọ ti ń kírun fún wọn, kò tí sí ẹni tó ti nímọ̀ láti máa ṣe ìsìlámù bẹ̀ ni. Ìsìlámù ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń tàn án bọ̀ níbẹ̀ ni. Ẹ̀gbọ́n, ìsìlámù ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń tàn án bọ̀ níbẹ̀ ni. Òun ló fà á tó fi jẹ́ pé wọ́n fi rán àwọn èèyàn lọ síbẹ̀ kán máa lọ kírun fún wọn nígbà náà. Nígbà tí Islam bá ti tàn débẹ̀, táwọn ọmọ ìlú yẹn náà bá ti dọmọ tí wọ́n tó kéwú àbí tí kéwú ti yé láti lè ṣe adarí ẹ̀sìn, ibẹ̀ náà ti máa bẹ̀rẹ̀ sí yàn àwọn ọmọ wọn fúnra wọn. Ẹ̀gbọ́n, ṣùgbọ́n nílẹ̀ Ògbómọ̀ṣọ́ àtàwọn ìlú míì, ọba ní máa ń di ní máa ń yan ìmáàmù. Tó bá máa yí padà lẹ́nìí, àwọn tó jẹ́ àáfàá ìlú yìí ó jó papọ̀ ni wípé gẹ́gẹ́ bí àgbọ́yé ẹ̀sìn wa o, ẹ̀gbọ́n, gẹ́gẹ́ bí àgbọ́yé ẹ̀sìn wa o, bẹ́sìn wa ṣe ríre o, ọba ò láṣẹ àti máa yan ìmáàmù fún wa o, àwa la gbọ́dọ̀ máa yan ìmáàmù fún ara wa. Ṣùgbọ́n kì í ṣe pé kí wọ́n gbé ní ìgbé pé kò yẹ kó jẹ́ ọba ló máa yan ìmáàmù, ọba ò láṣẹ láti máa yan ìmáàmù. Àhàbà, Islam ò fẹ́ ká ṣàbòsí ẹnì kankan. Kódà Islam ní àgbọ́dọ̀ bá wọn tí ì ṣe mùsùlùmí jà tán bá ti bá wa jà. Kí ló dé ta fẹ́ gbélé níjà fáwọn àwọn aráàlú yìí àti ọba ìlú yẹn? Débi pé wọ́n ń tag ọba yẹn pé ó ń bá mùsùlùmí jà, débi pé à ń tag ọba yẹn pé ó fẹ́ yọ ìmáàmù mùsùlùmí tó sì jẹ́ pé Kírísítẹ́nì lọ́ba. Subhanallah, àbòsí lẹ fẹ́ ṣe fọ́ba yìí. Kódà àbòsí lẹ̀yìn aráàlú kan nínú àwọn aráàlú yẹn fẹ́ ṣe fọ́ba yìí. Ìbéèrè bẹ̀ ni pé ǹjẹ́ ìmáàmù Tọ́lá, ǹjẹ́ ó lọ jẹ ìmáàmù nínú lọ́dọ̀ ọba pẹ̀lú orúkọ ẹbí mi tó yàtọ̀ sí orúkọ ẹbí Ayílára, gẹ́gẹ́ bí ẹbí tí ìmáàmù kàn láti fẹ́ jẹ? Ẹ gbọ́, gẹ́gẹ́ bí ẹbí tí ìmáàmù kàn láti fẹ́ jẹ. You understand? Màmá wa distracted lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó ní láti máa fi àwọn kan tó ní làákà síbi tó yẹ kán wà. You understand? Ẹ má worry, bá ti ń dúró díẹ̀ díẹ̀, màá máa fi wọ́n síbi tí ó yẹ kí n fi wọ́n sí. Mo ti rí pé tí ò ní làákà ìkan náà tó ti wọlé, kí lórúkọ ẹ̀ náà? Razak Rafi. Mo rí pé òun náà tún ní làákà ìlórí. Mò ń bọ̀. Àwọn tó yẹ kó sú àwọn bàbá wọn bọ́ lórí tán bí wọn lẹ́ni tí ò ní làákà ì nìyẹn. Mò ń bọ̀, máa block ẹ̀ ń sìn. Mò ń dúró kó pop up ní báyìí ni. Tó bá ti pop up, mo sì máa fi síbi tó yẹ kó wà, torí ọ̀pọ̀lọpọ̀ ọkàn bí níbi ẹran ni. Kò sí wàhálà, máa fi ní sùúrù, máa worry, mò ń bọ̀ wá. Máa fẹ́ block yín palẹ̀ ní ẹlẹ́yìn lọ́pọlọ ni. Gẹ́gẹ́ bí ètò wọn nílùú Ògbómọ̀ṣọ́, ọba ní fi ìmáàmù jẹ. Kábẹ̀rẹ̀ tàṣe àwọn tó wá jẹ́ ọmọ ilé Ayílára, wọ́n wá dìde pé rárá o, ẹni tó wá fi orúkọ ilé wa fi wá jẹ ìmáàmù lọ́dọ̀ yìí o, kì í ṣe ọmọ inú ilé wa, a ò mọ̀ rárá gẹ́gẹ́ bí ọmọ wa nílé Ayílára. Ìyẹn lásán gan ó tún ti wà nù nǹkan tí ó jẹ́ pé a tún gbọ́dọ̀ wà very careful fún gẹ́gẹ́ bí mùsùlùmí, wípé ẹni tó lọ claim paternity tí ó belong sí, ǹjẹ́ ni bẹ́ẹ̀ ó tọ́ sí láti máa ṣáájú òun? Ọ̀rọ̀ tó wá délẹ̀ fáwọn àtàjẹ́ mufti Sheikh Abdulrazak tó jẹ́ mufti ilẹ̀ Yorùbá tí rọ́bìtọ̀ yàn fúnlẹ̀ Yorùbá, Ẹdó àti àpapọ̀. Bàbá máa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ pé ìdí ẹ̀ dàrú lójú òun gan fún rẹ̀ àti lọ́dọ̀ àwọn tó jẹ́ inú ẹbí tó claim, ǹjẹ́ níbẹ̀ tó sí láti máa ṣáájú òun kó máa kírun fún wa? Ìbéèrè tá a fẹ́ béèrè lọ́rọ̀ mufti wa nìyẹn tó máa bá a sọ̀rọ̀ lé lórí. Èmi ò ní sọ̀rọ̀ lórí yẹn pẹ̀lú ògùn Ọlọ́run. So èyí tí honorable sọ wípé àwọn sọ̀rọ̀ kan pé ànábì ní ntó bá kànyàn nìyẹn máa ń rán gẹ́gẹ́ bí mùsùlùmí nínú ẹ̀sìn. Ẹjẹ́ àjọbíra wa. So ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò kan gbogbo mùsùlùmí kọ́. Ayé kan sọ̀rọ̀ náà kọ́ ààyè ẹ fún ìṣẹ́jú kan lọ́sàn án mú ọ̀kan nígbà yìí. Now, gẹ́gẹ́ bí tí olóògùn sọ, kí n tó end ọ̀rọ̀ wọn, kí n máa tẹ̀síwájú torí mi fẹ́ pẹ́ lórí ẹ̀, kí n lè gba kóòtù lẹ́gbàá kí n tó end up. Ọlọ́run sọ̀rọ̀ kan ní pé nínú Islam, nínú Ìsìlámù o, n tó bá kànyàn nìyẹn máa ń rán, n tí ò bá kànyàn ìyẹn máa fi ilẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ẹ gbọ́ n pé tó bá kànyàn báyìí nìyẹn máa ń rán ní ẹ̀sìn, n tí ò bá kànyàn kíyàn fi ilẹ̀. Of course, ẹ rí sọ, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tá a wà yìí, ọ̀rọ̀ yóò bá lọ rárá, because n tó wà nílẹ̀ yìí ó kan gbogbo mùsùlùmí.
Bá ṣe mùsùlùmí alábòsí, mi ò rẹ gbọ́ mi, ó kọ gbogbo mùsùlùmí tí ò bá ṣe mùsùlùmí alábòsí. Tó ayé Al-Kùránì kan sọ̀rọ̀ fún wa. Ntá ayé Al-Kùránì yẹn sọ, màá wá àyà yẹn jáde sí. Tí bá ti rí àyà yẹn sí, màá fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lórí tí wọ́n sọ yẹn, torí fìtínà ni ọ̀rọ̀ yẹn, fìtínà ni. Tó bá ti dé pé a ti ń gbà kí fìtínà máa bá wa díẹ̀díẹ̀, tó bá yá yóò tóbi ju bí a ṣe lérò ẹ̀ lọ. Yóò padà dín pé bóyá ọmọ ilẹ̀ Haúsá kan náà gbé wá tí ó padà wá jẹ ìmáàmù lé wa lórí nílẹ̀ Yorùbá, tó sì jẹ́ pé àwọn náà kéwú nílẹ̀ Yorùbá, tá a sì lè ṣáájú ẹ̀sìn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo sì ń béèrè ni pé ẹni tí jẹ́ pé ìbí ẹ̀ dàrú, kì í ṣọmọ inú ilé kan, ẹ gbọ́, kì í ṣọmọ inú ilé kan, tó wá fi orúkọ inú ilé yẹn fi wá jẹ ọba àbí fi wá jẹ oyè ẹ̀sìn, ǹjẹ́ ó tọ́ sírú ẹni bẹ́ẹ̀ láti lè máa tẹ̀síwájú àti máa ṣe ẹni tí àkọ́kọ́ onítọ̀hún yóò kọ́kọ́ máa jẹ́ mùnáfìkì, yóò máa jẹ́ òpùrọ́, yóò sì máa jẹ́ òbílẹ̀jẹ́ èèyàn? Mi ò bẹ gbọ́ mi dáadáa. Yóò máa jẹ́ òpùrọ́, yóò máa jẹ́ mùnáfìkì, yóò sì máa jẹ́ òbílẹ̀jẹ́ èèyàn, nítorí tó bá ti mú arí ẹni kíní, kejì, kẹta tí ó sọ ń pé ẹni báyìí àní kì í ṣe ọmọ inú ilé wa, ẹni tó sì ń accuse náà kò lè prove ẹ pé ọmọ inú ilé báyìí lòún jẹ́, orúkọ inú ilé yẹn ló sì wá fi jẹ ìmáàmù lé wa lórí. Ẹ wá ní káwọn tó jẹ́ ọmọ inú ilé yẹn dákẹ́. Ayé Kùránì, ẹni ìrántí ibi tó wà ní ti máa rántí, ẹ máa sọ́ọ̀sì, ẹ rántí ibi tó wà. Ọlọ́run ní wàtẹ́kù fìtìnà, wàtẹ́kù fìtìnà tàn láti zùbánà zọ́ra mọ́ xọ́sọ̀ àbíbá kan láyà yẹn ṣe wá ní láìkí máa ṣe ayé Kùránì kà, ṣùgbọ́n tó bá rántí ibi táyà yẹn wà, ẹ bá mi kó tiẹ̀. Ọlọ́run ní ẹ páyà fìtínà kan tó jẹ́ pé tó bá ṣẹlẹ̀ tán, tó bá padà bú ẹ̀kẹ́ tán, kò ní mọ lórí ẹni tó pìlẹ̀ mọ́. Ṣùgbọ́n problem dání ni pé ibi tá a lọ ayé dé ń sìn, tí ò bá ti jẹ́ pé ẹni tó ń sọ̀rọ̀, ẹni tó ti ẹni doctor àbí tó ti ẹni professorship, wọn ò ní ka ọ̀rọ̀ ẹ̀kún, kò ní jọ wọ́n lójú. Ó dìgbà tó bá padà di fìtínà lẹ́yìn wọ́ọ̀la, wọ́n sì máa mọ̀ pé àsọ̀rọ̀ lẹ́nu yìí ń sọ, nígbà àsọ̀rọ̀ lẹ́nu yìí ń sọ. So ohun tí doctor àbí ohun tí honourable sọ yẹn, honourable Yẹpẹntẹ sọ yẹn o, ara kò bá lọ pé kí yẹn gbogbo tó ṣẹlẹ̀ ní pápátá, ẹ̀gbọ́n, gbogbo tó ṣẹlẹ̀ ní pápátá, nǹkan tó kan gbogbo àwa mùsùlùmí tá a bá wà lórí òdodo ni, tí kì í ṣe àwa mùsùlùmí tá a bá ń jẹ́ pé à ń ṣàbòsí. Àyàfi tó bá jẹ́ pé a fẹ́ ṣàbòsí lókù láàánú fi mọ̀ pé tó ṣẹlẹ̀ yìí nílùú Ògbómọ̀ṣọ́ tó sì wà ńlẹ̀ yìí, débi pọ́n fi wá yan ìmáàmù ní ìláfin yìí tó jẹ́ ìmáàmù àdúgbò yìí, ẹ̀ mọ̀ ń pín nǹkan tó jẹ́ pé gbogbo mùsùlùmí gbọ́dọ̀ tẹ́kì ẹ̀ ní ìdáàbò mọ̀ pọ́ kan gbogbo mùsùlùmí. Kí ló dé tí Sultan tó fi yan àwọn ìgbìmọ̀ bíi mẹ́rin àbí márùn-ún gbé kọ́ dìde kọ́ lọ dá sọ̀rọ̀ yìí nílẹ̀ Ògbómọ̀ṣọ́? Bàbá wa àwa Ibrahim wà náà tó yẹn mọ̀ pé wọ́n náà wọ́n padà ní káwọn ẹbí méjèèjì kọ́ lọ yanjú ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ ó ṣe pé ní mo bí àbẹ́mi kọ́ mo bí yóò dá fẹ́ tó post ayé yìí. Quran chapter 8 ni dá fún mo ti ń wa verse 25. Ẹ wá ní tí ó kàn wá mùsùlùmí ni, èyí tó kàn wá lọ́rọ̀ ẹ̀sìn. Tí ọ̀rọ̀ ìbí tó bá dìde tán ní fìtínà, báwo lọ̀rọ̀ ẹ̀sìn ṣe fẹ́ nísìnyí? Ẹ̀yà mi ra wa, báwo lọ̀rọ̀ ẹ̀sìn ṣe fẹ́ nísìnyí tá a bá fi lè yanjú tó bá jẹ́ ọ̀rọ̀ ìbí tó jẹ́ fìtínà tó fẹ́ dìde bẹ̀? Ẹ wá ní ètò kan wá, ètò kan wá ní ká dá sí. Ọlọ́run ni wattaqu fitnatan la tusibanna alladhina zalamu minkum khassa. Ọlọ́run ní ẹ páyà fìtínà o, tó jẹ́ pé tí fìtínà bá dìde tán, kò ní mọ lórí ẹ tó ṣàbòsí ẹnìkan. Wa a'lamu anna Allaha shadidul iqab. Kẹ́sì lọ́mọ gbóhùn ọlọ́wọ́ bá lé níbi ìfi ẹ̀jẹ̀ o, shadidul iqab, ọba tó.
Jẹ́ bó ṣe jẹ́ gàfúrù rẹ̀ yìí náà ló ṣe jẹ́ ṣẹ̀dídò kọ́, ló ṣe lágbára níbi ìfìyàjẹyàn ẹ́, ló ṣe lágbára níbi ìfìyàjẹyàn. Ẹ gbọ́, ló ṣe lágbára níbi ìfìyàjẹyàn. You understand? So tí ọlọ́run wa sọ ọ̀rọ̀ yóò tẹ̀ bá rárá, ọ̀rọ̀ alákòsí gbà nìyẹn. Wàláhì làzim, kò sí ìgbà fi pè ọ̀rọ̀ alákòsí ibẹ̀ yẹn wípé tó kàn wá ní ọ̀rọ̀ àkọ́kọ́ ni pé ìmáàmù mélòó lè lọ visit tó ti gbúgbà tó ti ń jẹ ìmáàmù nílẹ̀ Yorùbá, tó wá di pé sọ orúkọ sọ bẹ̀ yẹn bẹ̀. Ẹ wá sọ pé ọ̀rọ̀ tí ò kàn yàn ni ẹ̀ ń directly fẹ́ bẹ̀rẹ̀ wí, ẹ̀ mọ̀ pé tó bá ayé wí wípé tẹ́mi ń dá sí ẹ̀ kò fẹ́ kàn mí, èyí tó kàn mí ní kí n rán ẹjẹ́ àbíra wa. Kí ló gbọ́dọ̀ kàn wá jù nílé ayé yìí lẹ́nu pé ká yanjú kí fìtínà má sí ìlú kankan? Tàbá yanjú fìtínà ara wa, ta jẹ́ èèyàn ara wa, á wà á jẹ́ kí ìyẹn ni ó jẹ́ kí a ṣẹ̀sìn nírọ̀rùn. Tá a bá yanjú fìtínà tó bá ń dìde láàárín ara wa, bá a lè ṣẹ̀sìn nírọ̀rùn? Tí ó bá jẹ́ pé fìtínà tó dìde ti Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú Maka, tí ó bá jẹ́ kó padà wálẹ̀, ǹjẹ́ ilé ìbátan Maka lẹ́yìn nírọ̀rùn? Ẹjẹ́ àjọ wo làákà ìlórí gbogbo tó bá sọ jáde, ẹjẹ́ àsìjọ gbé sí làákà ìkájọ gbé yẹ̀wò pẹ̀lú wa. Tí fìtínà tó dìde Mẹ́kà ńgbà náà sànàbí wa Muhammad sallallahu alaihi wasallam lórí ọ̀rọ̀ ẹ̀sìn tó gbélé, tí ó bá jẹ́ pọ́lọ́ ń padà pa náà pẹ̀lú agbára ẹ̀, ṣé yóò rọ̀ wá lọ́rùn láti lọ́mọ ọlọ́mọ kàlẹ́ nì? Ẹ wá sọ pé kò kàn wá, ọ̀rọ̀ ẹbí yẹn ò kàn wá, kìíní kan á dà sí, á pè ẹbí méjèèjì.